Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní Olóògbé Jeremiah Ọbáfẹ́mi Oyèníyì Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun tí Olóyè Ayọ̀ Adébánjọ, wọ́n mà ti ṣàbẹ̀wò sí agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ìyẹn Amòfin Délé Fárótìmí, tó wà lọ́gbà ẹ̀wọ̀n ní ìlú Adó-Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí wọ́n fi kàn án. Ẹ rántí pé lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún ìní ariwo ló sọ káàkiri Nàìjíríà nígbà táwọn ọlọ́pàá láti ìlú Adó-Èkìtì tó gbọ́ gbé Délé Fárótìmí, tó tún jẹ́ ògbónágbòǹgbò ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party, tó lọ gbé nílé ẹ̀ ní ìlú Èkó, tó sì gbé lọ sí ìlú Adó-Èkìtì lórí ẹ̀sùn pé ìwé tí ó kọ tó pè ní Nigeria and its Criminal Justice System ó ba gbajúgbajà àgbà amòfin àti agbẹjọ́rò ilẹ̀ Yorùbá ní, ìyẹn amòfin àgbà Afẹ́ Babalọ́lá, Senior Advocate of Nigeria, SAN, tí wàá ló fi bà á ní orúkọ jẹ́, tó sì jẹ́ pé ọ̀rọ̀ náà ìní ó gbé Délé Fárótìmí dé ilé ẹjọ́, tó sì di pé ilé ẹjọ́ jù ú sí ọgbà ẹ̀wọ̀n. Ṣá o, ogúnjọ́ oṣù kejìlá ọdún tá a wà yìí, ìyẹn the 20th of December 2024, ìní onídàájọ́ ló sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú sí, ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀rọ̀ náà ó ti fa ariwo káàkiri Nàìjíríà nítorí tí àwọn èèyàn ń bínú wípé ọwọ́ agbára ni wọ́n lò fún Délé Fárótìmí, àti pé ọ̀ràn tó dá kìí ṣe ọ̀ràn ńlá lábẹ́ òfin bíi ọ̀ràn ìpànìyàn àti ìjínigbé pẹ̀lú ìfipábánilòpọ̀. Wọ́n ní kò yẹ kí wọ́n lè mú ẹjọ́ náà ní kókókó bọ́n ṣe mú fún Délé Fárótìmí. Ṣá o, nítorí pé ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun tí Olóyè Ayọ̀ Adébánjọ, lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, ìyẹn ọjọ́ 13 oṣù kejìlá tá a wà yìí, the 13th of December 2024, ó ní Ayọ̀ Adébánjọ, ìyẹn olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ló máa rán àwọn ọmọ ẹgbẹ́ láti lọ́ọ́ ṣàbẹ̀wò sí Délé Fárótìmí nínú ọgbà ẹ̀wọ̀n. Àwọn tí Olóyè Ayọ̀ Adébánjọ rán láti lọ́ọ́ ṣàbẹ̀wò kan sì wo àlàáfíà Délé Fárótìmí ìní igbákejì akọ̀wé àgbà ẹgbẹ́ náà, ìyẹn Olóyè Aládé Rótìmí John, Olóyè Ṣùpọ̀ Ṣọ́nibárẹ́, Olóyè Báṣọ̀run Ṣẹ́gun Sanni, arábìnrin Níkẹ́ Olùjẹ́ńbọ́lá, arábìnrin Tóyìn Fáládé, Pásítọ̀ Ọláyẹmí Ọlájúyìnú àti Ọ̀gbẹ́ni Túndé Babárìndé. Àwọn wọ̀nyí ni wọ́n ṣàbẹ̀wò sí Délé Fárótìmí nínú ọgbà ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni wọ́n bá a sọ̀rọ̀, wọ́n mú un lọ́kàn le, wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé olórí àwọn èèyàn Olóyè Ayọ̀ Adébánjọ ló ní káwọn wá wò ó gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́, káwọn sì wo àlàáfíà ẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀, Aládé Rótìmí John, ìyẹn igbákejì akọ̀wé àgbà ẹgbẹ́ Afẹ́nifẹ́re, jẹ́ kó di mímọ̀ pé gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó bìkítà fáwọn ọmọ ẹgbẹ́ àti gẹ́gẹ́ bí olórí tó bìkítà fáwọn ọmọ ẹgbẹ́ ló jẹ́ kí Ayọ̀ Adébánjọ kó ràn wọ́n wá láti wá ṣàbẹ̀wò sí Délé Fárótìmí, tó sì ní ó di ogúnjọ́ oṣù kejìlá tá a wà yìí tí ìgbẹ́jọ́ yóò wáyé káwọn tó mọ ìgbésẹ̀ tí àwọn yóò gbé, èèyàn bí adájọ́ tó bá dájọ́ lọ́jọ́ ogúnjọ́, ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tá a wà náà yìí, káwọn tó mọ ìgbésẹ̀ tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun táwọn yóò gbé lórí ọ̀rọ̀ Fárótìmí àti amòfin Afẹ́ Babalọ́lá.